Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys for joining me once again. Thank you for your love. Thank you for coming back to this channel. Don't forget to follow our other channel, History with Arewa and Intimacy with Arewa, for any advert support, donation, or for any discussion whatsoever. My contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much, guys, once again. Thank you for your love. Thank you for coming back to this place. I really appreciate every single one of you once again. And honestly, I'm really grateful to you guys. Thank you so much. Let's move on. On today's episode of SMC with Arewa, Pastor Bankole, the new fearless Ajijangbara for Yoruba Nation. Before I jump into that one, don't forget Arewa's birthday is coming up, December 16. Òun ni birthday Arewa. Let your gift start rolling in. SMC fans, your gift, your gift, yo, for the birthday, oh, for SMC birthday is December 16, yo. So I'll drop the account below for let the gift start rolling, or you message me on WhatsApp. Ẹ jẹ́ kí gift máa wọlé. Ẹ tó bá jẹ́ pátá ni wọ́n fẹ́ send sí Arẹwà o, tó bá dẹ̀ jẹ́ bra náà ní o, gbogbo ẹ̀ la gbà o. Tó bá jẹ́ pé size pátá àti size bra lẹ need, ẹ béèrè ká fún yín pátá àti bra size wa kẹ́ ẹ bá wa fi ránṣẹ́, àtàwọn birthday gift tó bá kùn tẹ́ ẹ bá fẹ́ fún Arẹwà fún birthday ẹ. Ẹ já tẹ̀síwájú. Don't forget Agbo Ibile Solutions for all your herbal remedies for infections, various type of infection, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, àwọn tí nǹkan rìn lára wọn, àwọn tí wọ́n ta ní ọfà, arthritis ni, àbáwọn ẹ̀yin tẹ́ ẹ ní low sperm count, ọkọ yín ní low sperm count, ẹ̀yin tẹ́ ẹ ní fertility issues, bóyá STD ní o, bóyá yeast infection ló ń bá ẹ fínra o, fertility treatment, bóyá ṣẹ́fà ló ń pay through bẹ́ẹ̀, òun ló block ní o, fibroid ló ń worry ẹ ní o, anything that has to do with fertilities or o nídìí àwọn àgbo jẹ̀dí, àwọn àgbo jẹ̀dí gidi gan ni o, tó jẹ́ pé ọ̀pá ẹ̀yìn á lé, ṣóyé eyín mọ́kó dúró mọ́kó lé mẹ́pọ̀n, ṣóyé eyín, àwọn àgbo jẹ̀dí, akọ àgbo jẹ̀dí tó yanrantí, gbàgbé ẹ o. +234 7063559591, +234 7063559591, or you just call me for their number. Come and a trial we on it. Before you lose hope, try this one first. Try call them and tell them what is going on with you. Ṣóyè eyín, bójọ́ wáyé ni, bí òjòjọ́ wáyé ni, ṣàlàyé gbogbo ẹ̀, má tijú, jẹ́ kí wọ́n bẹ́ẹ̀ wá solution sọ̀rọ̀ ayé ẹ̀. Àbí you women that you've not seen your period for long, long time, and not that you are pregnant or not that you've entered menopause, your period is not just coming, and then you are looking for the fruit of the womb, call Agbo Ibile Solutions. Let's move on. I'm going to speak Yoruba at this junction. Mo lérò wípé gbogbo wa ni a wà wí ẹ̀ la dẹ̀ ti rí fídíò Pásítọ̀ Bánkọ́lé tí wọ́n ṣe síta lórí ọ̀rọ̀ Yorùbá Nation, tí wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ pẹ̀lú àwọn kan tí wọ́n sọ lórí àwọn ọba, tí wọ́n dẹ̀ ti sọ lórí àwọn ìyẹn bàbá Bánjí Akíntóyè. Wọ́n sọ oríṣiríṣi lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho. Wọ́n mú yẹn náà, wọ́n bá wọ́n mẹ́nu bà díẹ̀. Fídíò wọn yẹn, àwọn èèyàn ti send ẹ̀, wọ́n ti pe Arẹwà, kí ló fẹ́ sọ, kíní kan kíní kan. Mo kàn rí wípé wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ to me, I believe wọ́n ní àníyàn dáadáa. Wọ́n jẹ́ akíkanjú, èèyàn tó jẹ́ akíkanjú tán dẹ̀ ní àníyàn dáadáa, ṣùgbọ́n wọ́n ṣe àwọn mistake lórí àsọjù wọn, bí wọ́n ṣe sọ̀rọ̀ síta, bóyá bó ṣe ń ká wọn lára òun ni àwọn àsọdùn yẹn ni kò yé mi, ṣùgbọ́n mo rí wípé èèyàn tó ní àníyàn dáadáa ni. Wọ́n kọ̀ ṣe àwọn ẹsẹ̀ kan gbé, wọ́n ṣe àwọn ọ̀rọ̀ kan sọ, wọ́n ṣe àwọn àsọdùn pọ̀ nínú àwọn ọ̀rọ̀ wọn, ṣùgbọ́n wọ́n ní àníyàn dáadáa. Nǹkan tèmi rí nìyẹn.
Wọ́n dẹ̀ tún lórí àwọn ọ̀rọ̀ wọn nínú àwọn kùdìẹ̀kudiẹ lórí àwọn àsọjù wọn, kódà àwọn bóyá wọn ò mọ̀ ni, wọ́n lè má mọ̀, ṣùgbọ́n ó yẹ ká pè wọ́n ṣàkíyèsí nítorí wípé wọ́n fẹ́ bí olóyè náà lágbà yẹn tá a máa sọ pé kólóyè má máa sọ̀rọ̀, torí àwọn náà wọ́n ní àsọtán ọ̀rọ̀ tó dẹ̀ fa àwọn ibì kọ̀ọ̀kan táwọn ọ̀tá tí wọ́n fi gbà wọlé sí wọn ní ara. Irú ẹ̀ náà pọ̀ nú ọ̀rọ̀ Mr. Pastor Bankole Rada. Wọ́n mẹ́nu bà àwọn làwọn ra Hilux mọ́tò mẹ́fà, àwọn làwọn ra Toyota Space Bus kìnnìkan kìnnìkan, àwọn làwọn rà á, àwọn làwọn ṣe gbá, àwọn ní ọmọ ogun more than 2,000, àwọn kọ́ ọmọ ogun lọ sí border Sẹ̀mẹ̀, àwọn làwọn lọ sí border, wọ́n tẹ̀ fi fídíò hàn wá. Àwọn sọ fún àwọn tí rin bọ́ǹbù mọ́lẹ̀ níbẹ̀, àwọn fẹ́ blow bẹ̀ yẹn ní bàbá Bánjí Akíntóyè ni wọ́n sọ fáwọn pé káwọn má ṣe bẹ́ẹ̀, tá a bá bẹ̀rẹ̀ sí ní para wa, ta ló máa kùn, kìnnì kan kìnnì kan. Ṣé ẹ mọ̀ pé láàrin àwọn ètò ẹ sọ yẹn, ẹ fi implicate bàbá Bánjí Akíntóyè ni? Èyí ti ra bọ́n, ẹ ti ra tá a bọ́n, ẹ tún gbé fọ́tò, ẹ tún ṣe gbogbo ẹ̀ síta. He made a lot of mistakes. I'm going to say it's àsọjù torí èmi kàkún àsọjù ni. Ẹni tó bá ń wá yín, ẹ máa disappear sẹ́gbẹ̀ẹ́ nìyẹn, ẹ máa ṣe gbá, ẹ máa ṣàgbọ̀n, ẹ má máa ṣe àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ má máa sọ síta mọ́ ẹ, torí tó bá sure fún yín ni ó, tó bá sure fún Pastor Bankole ni, ó yẹ kó ti disappear sẹ́gbẹ̀ẹ́ president Benin. Ah, ó yẹ kó ti lọ fi agbára yẹn gbé olóyè jáde náà. So àsọ èmi kà kún pé àsọdùn ọ̀rọ̀ ni, mo kà kún pé àsọdùn ọ̀rọ̀ ni, àwọn àṣìṣe wọ́n dẹ̀ wọ́n lè indirectly he implicated Baba Banji Akintoye indirectly. Kódà he shared some things that you can go and watch the video. I don't want to play it because it's a very long video. He even said some things about Professor Banji Akintoye's children and his family, which I think it's uncalled for. It's not necessarily. In his own pattern of trying to uplift Professor Banji Akintoye, probably over the issue he had with the Ilana Omo Oodua group. So wọ́n mẹ́nuba àwọn ọ̀rọ̀ mi Professor, wọ́n fẹ́ àwọn agitators kọ̀ọ̀kan, wọ́n ti dá wọn lóhùn tí wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ní tẹ̀ sí Pastor Bankole, which I believe is that necessary. I mean, ṣebí you guys are fighting for the same thing. You guys are fighting for the, you guys call yourself agitators. He is also an agitator like you. So even if there's something that he has done, but ẹ mọ̀ pé gbogbo wọn ní group, so group by group ni. Àwọn group Sunday Igboho ní tí wọ́n feel pé bóyá ó ń berate, ó ń downgrade Sunday Igboho, ń gbéra ẹ̀ sókè, ó ń polongo pé akíkanjú lòun, warrior lòun, òun lọ́mọ ogun, òun ṣe gbá, òun ṣàgbọ̀n, bàbá Bánjí ló ṣe lé, bàbá Bánjí kò ṣọ̀hún, òun lòun ṣe rally bí, òun lòun ṣe rally gbogbo, ó fẹ́ lé ní gbogbo rally tá à ń rí yẹn, òun lòun organize, òun lòun ṣe gbogbo ẹ̀. He said a lot of, wọ́n ní Pásítọ̀ Bánkọ́lé ní àníyàn dáadáa, wọ́n dẹ̀ jẹ́ akínkanjú, ṣùgbọ́n àsọdùn ọ̀rọ̀ pọ̀ nú ọ̀rọ̀ wọn. Bẹ́ẹ̀ ni gbogbo yẹn ò tẹ̀ tó wá dùn mí. A lot of agitators sí bọ́ta, ẹ mọ̀ pé agitator ara wọn ni, nǹkan tó bá wọn kàn máa jọba ara wọn, tó bá wọn kàn máa tẹ̀sí lójú. Àwọn ọ̀rọ̀ táwọn agitators èmi sọ, àwa tá a jẹ́ blogger báyìí ló yẹ tá a neutral ló yẹ ká máa sọ, ṣùgbọ́n èmi kàn tẹ̀ dákẹ́ láti jọjọ́ tán ti ṣe fídíò yẹn pé má nìyẹn ní àníyàn dáadáa, sọ́jú kọ̀pọ̀ ní ọ̀rọ̀ ẹ̀ ní kò ká má tẹ́ẹ̀dẹ̀, ká má jẹ́ kí wọ́n tún fojú sí má nìyẹn lára bọ́n ṣe fojú sí olóyè lára pẹ̀lú àwọn àsọdùn táwọn náà sọ ń gbà yẹn náà. Ṣòye yín bẹ́ẹ̀ yẹn, òun náà ni Pastor Bankole tó ń ṣe. Èmi kàn feel pé let us just, he said a lot of things and stuff like that. To me, he is trying to exonerate and uplift Professor Banji Akintoye. At the same time, he is implicating him with what he's saying. He's implicating him a lot, and at the same time, to indirectly even attack the agitators and stuff like, ẹ wo ọ̀rọ̀ yẹn is better I just kept quiet because ẹ jẹ́ ká gbọ́. One of the agitators that came back for him, that lavished him too, was Ààrẹ Bọ́bagúnwà, nítorí wípé Pastor Bankole náà sọ wípé ẹni ọba tó bá ti jáde sọ̀rọ̀, tí bàbá Láàfin bá jáde sọ̀rọ̀, àwọn máa lọ bẹ́ orí ẹ̀ ni, àwọn máa lọ bẹ́ Olúwo of Ìwó, tí bàbá kinní kan.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ààrẹ Bọ́bagúnwà, ọmọ bàbá Aláàfin ni? Ó bọ́ta, ó bẹ̀rẹ̀ sí ní tẹ̀sí lójú. Èsì Bánkọ́lé rèé o.
Ẹ káàsán, ààrẹ Almaroof, ẹ rọsà. Àwọn èèyàn tó ti pè mí lórí ọ̀rọ̀ yín ti ń lọ bóyá bíi 30 to 40 tí wọ́n ti bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yín, ṣùgbọ́n Àjànàkú Bánkọ́lé kọjá mo rí nǹkan fìrí sà. Mi ì sọmọ àlè lú Ọ̀yọ́, ọmọ Ọ̀yọ́ ni mí. Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ. Ṣé ẹ fẹ́ gbọ́ kí n sọ òótọ́ ọbẹ̀ fún yín?
Go on.
Ọ̀yọ́ ìtàn ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọ̀yọ́ gangan. Ọ̀yọ́ ni bàbá tó bí mi lọ́mọ, ṣùgbọ́n Aláàfin Ọ̀yọ́ jáde, Aláàfin Ọ̀yọ́ ń sọ wípé kí wọ́n pé kò sí pé ká pa Yorùbá Nation tì, kí wọ́n kàtẹ́ ṣe restructuring nìkan, wípé kí wọ́n pa ọ̀rọ̀ kìnìkìnì tì. Mo wá ní irú ẹ̀ ò gbọ́dọ̀ jáde lẹ́nu Aláàfin Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ọba tá à ń wò nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n èmi fi ń dá yín lójú sà, ààrẹ sà, mo dúró lórí ọ̀rọ̀ mi sà. Mo mọ̀ wípé ẹ àwọn ẹnẹ́wọ̀n yẹn pè yín, wọ́n bá yín sọ̀rọ̀, wọ́n ṣe kínní. Mo dúró lórí ọ̀rọ̀ mi sà. Mo fi ilẹ̀ tí màá wọ̀ sí búra. Tí mo bá parọ́ fún yín, tí mo bá parọ́ fún yín sà, kí ilẹ̀ kó gbẹ̀jẹ̀ mi lójijì. Tí tálàfin Ọ̀yọ́ bá ṣe fídíò jáde, tí wọ́n bá sọ̀rọ̀ jáde wípé kò sí Yorùbá Nation kankan, wọn ò fẹ́, àfẹ́ Yorùbá Nation kankan, àfẹ́ Yorùbá Nation kankan, mo fi nǹkan tí mo jẹ́ fi búra fún yín, màá yanjú wọn láàrin ọjọ́ 7. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Mo ń sòótọ́ ọ̀rọ̀ fún yín.
I am talking about Pastor Bankole over this particular voice note that I'm playing. It's normal video that he did. Since when the video has been out, me have not said anything about it because mo feel wípé àsọjù pọ̀ nú ọ̀rọ̀ wọn. Àsọjù ni wà lọ bẹ́ orí ọba, wà á kógun ja Ọ̀yọ́, kógun ja Ọ̀yọ́ bíi ti. Mo feel pé ṣóyè yín. Ṣùgbọ́n àwọn èèyàn, a lot of people, mo mọ̀ pé àwọn kan máa ti pè wọ́n láti bá wọn sọ̀rọ̀, láti advice wọn, ṣùgbọ́n mo feel pé bóyá man yìí lórí ilé tó ń ṣe ìtàn tó ṣe ń sọ àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn, I don't think he wants to take to caution. I don't think he wants to take to caution. Wọ́n ti gbàgbé pé ẹ tẹ́ máa gbọ́ lọ́nà.
Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín. Mo dé pẹ̀lú ìbínú tó le ni. Màá yọ sí bàbá yẹn live nínú ààfin rẹ̀. Màá yọ sí, màá sì pa lẹ́sẹ̀kẹsẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ṣé bọ́ ọmọ Ọ̀yọ́ ni? Ọ̀yọ́ lèmi náà, Ọ̀yọ́ lèmi náà.
Well, Ọ̀yọ́ ni ààrẹ Bọ́bagúnwà àti Pásítọ̀ Bánkọ́lé tó ń sọ̀rọ̀ yìí.
Ọ̀yọ́ lèmi náà.
So tí Pásítọ̀ Bánkọ́lé bá ní òun fẹ́ lọ bẹ́ orí ọba kan, mo tiẹ̀ like wọn pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ láti Ọ̀yọ́ tó ń ti wá gangan. Orí ọba wọn lọ́yọ̀ọ́ ni wọ́n ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀. Ló bá di pé ká máa bẹ́ra wa lórí kiri. Ẹni tó bá ti ní opinion tó contrary sí Yorùbá Nation, à ní freedom of association àbí freedom of choosing báyìí o, àfi kan máa bẹ́ orí wọn. Tí bàbá Aláàfin bá ní wípé àwọn ò fẹ́ Yorùbá Nation, he is speaking for himself and his household. He is not speaking on behalf of all ọmọ káàárọ̀ òjíire. That is Baba Aláàfin's personal opinion, in which he is not forcing down anybody's throat. That is his own personal opinion. I see no reason why ta fẹ́ lọ máa bẹ́ èèyàn kan lórí nítorí pé nìyẹn sọ wípé òun ò fẹ́ Yorùbá Nation. Òun àti àwọn ìdílé àtàwọn ọmọ ẹ̀ ló ń sọ̀rọ̀ fún, kò gbẹnusọ fún gbogbo àgbálá ayé. So why ta ṣe fẹ́ lọ máa bẹ́ orí wọn kiri? Although since the Pastor Bankole ní pé bíbẹ́ lórí ni ká tó gba Yorùbá Nation, àti gbogbo wa àti máa bẹ́ gbogbo Yorùbá bíi bá a ṣe jẹ́, ká sọ pé a jẹ́ bá bíi 5 million, á ti kún bíi 2 million, torí pé àwọn 3 million àti bẹ́ra wọn lórí lọ, á ti bẹ́ra wọn lórí tán. Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, bíbẹ́ra wa lórí lẹ máa lérí ogun mọ́ ara wa lórí ogun ìta tó ń jà wá. Àwọn fúnra ara wa gan àti ń kó ogun ja ara wa, àti ń bẹ́ ara wa lórí, àti lọ́ọ́ rin bọ́ǹbù mọ́ inú oko, àti lọ́ọ́ rin bọ́ǹbù. Ìgbà tí Pásítọ̀ Bánkọ́lé bá ń sọ wípé àwọn ti rin bọ́ǹbù mọ́ gbogbo Bẹ̀nẹ̀ yẹn, àbí kí wọ́n ti ń pè é, àwọn fẹ́ trigger. Wọ́n wò pé àwọn Yorùbá ló wà bẹ́ẹ̀ náà. Ṣé afẹ́ máa ṣe ẹ fẹ́ lọ́ máa ẹ fẹ́ yí bọ́ǹbù lé gbogbo àwọn Yorùbá, ẹ fẹ́ pa Yorùbá ni? Tẹ́ bá ṣe gbogbo yẹn, ẹjọ́ àǹfààní ta wálé wá fẹ́fẹ́ fi ṣí border. Tá bá bẹ̀rẹ̀ sí ní máa rin bọ́ǹbù mọ́ ara wa, tá fẹ́ lọ máa bọ́ǹbù ara wa mọ́lé, kí ni, like, báwo ni àwọn external forces tá à ń bá ta kàngbọ́n ṣe fẹ́ máa wò wá pé sórí àwọn eléyìí burú ni?
Tá a bá bẹ̀rẹ̀ sí ní máa ju bọ́ǹbù síra wa, tá a bẹ̀rẹ̀ sí ní máa bẹ́ra wa lórí, tá a bẹ̀rẹ̀ sí ní máa kọ́ ọmọ ogun máa jẹ́ ara wa, we have gone back to the olden days nìyẹn o. Ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Mo sọ fún yín wípé kì í ṣe Aláàfin Ọ̀yọ́ nìkan. Tí Ọọ̀ni Ifẹ̀ bá dáhùn, èmi ni mo sọ fún yín pé màá yọ sí live and direct. Tí Ọọ̀ni Ifẹ̀ bá dáhùn, mo sọ fún yín, yes sir, mo respect yín gan. Ah, ààrẹ.
Pásítọ̀ Bánkọ́lé, èmi ò ní fún yín lésì tí bá mi tẹ́ ẹ dárúkọ yẹn. Mi ò ní fún yín lésì, nítorí ìdí tí mo lè sọ bẹ́ẹ̀ ni nǹkan tí màá fi fún yín lésì ni wípé tẹ́ ẹ bá ti kọ́kọ́, torí mo like yín pé ẹ fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ọba ìlú tiyín fúnra yín tó já láàfin. Ìdí tí mo ṣe máa dákẹ́ nìyẹn. Ṣóyè yín? Ká ní ẹ ti fẹ́ máa bẹ̀rẹ̀ látòrí Ọọ̀ni bá tèmi o, mo lè wá bá yín sọ̀rọ̀ lójú ìpalí. Ṣùgbọ́n sí tó jẹ́ pé orí ọba ìlú yín, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé ẹ̀ kì í ṣe ọmọ àlè, ọmọ ọkọ ni yín. Honestly, ṣe rí statement yẹn, mo like ẹ̀ bàjẹ́bàjẹ́. Èmi ò ní kankan pẹ̀lú Pastor Bankole o. Me, like, I see him to be a fearless person and he has very good intention. Èmi kàn rí wọn wípé ìtara ló fi ń sọ̀rọ̀, wípé kí àwọn èèyàn pè wọ́n sí àkíyèsí bọ̀. Bí àwọn èèyàn bá ń pè wọ́n sí àkíyèsí, tí wọ́n bá gbọ́ àkíyèsí ńkọ́? Àbí kò yé yín? Alágbára ò kí ń ṣe gbogbo ṣeré. Gbogbo ilé tẹ́ ń sọ, ẹ ti rin bọ́ǹbù mọ́lẹ̀, ẹ ti ra ọta àbọ̀n, ẹ ti ṣe gbá, ẹ ti ṣàgbọ̀n. Bàbá Báńkì ló ní kínní, bàbá Bánjí ló pè yín pé kẹ́ máa ti bọ́ǹbù o, bàbá Bánjí ló ní kẹ́ máa ti kọ́ ọmọ ogun bọ́ta o. Bàbá, you are implicating Bàbá Bánjí gan. Don't you know that there are some things that you don't need to say? There are some videos that you don't even need to put on air. We are saying that previous mistakes have been made, but you now that you seems to be another fearless person coming up after Oloye, you are doing the same mistake, and people should caution you. But I don't think this man wants to get cautioned though. Well, maybe, I mean, to me, oh, I may be wrong. It's just my opinion, and I can normally say my opinion does not matter. But the one that he mentioned by me, yeah, I'm not going to get angry over that. So far that he's starting from his own ọba.
Mo respect yín gan. Ẹ máa rí pé ìgbà tẹ́ ẹ ṣe voice note sí mi, mo fi respect fi dá yín lóhùn ní èyí tí mo kọ́kọ́ rí. Mo fi respect dá yín lóhùn because mo respect yín gan. Day one àtẹ ẹ ti kọ́kọ́ bá mi sọ̀rọ̀ ńgbà yẹn ni mo ti respect yín jù.
Ọ̀yọ́ lẹ́yìn méjèèjì.
Mo bá yín sọ̀rọ̀ dáadáa, mo respect yín gan, mo respect yín gan. But àwọn èèyàn pè mí gan yí pé ẹ ṣe show lórí mi. Wọ́n ní ẹ ṣe show lórí mi. Mo náà ààrẹ mọ̀ mi kọjá pé kí wọ́n wá bọ́ síta kí wọ́n ṣe show lórí mi. Èmi bá
Pásítọ̀ Bánkọ́lé, ẹ̀ ní bínú pé ààrẹ ṣe ṣòwò. Ṣé mo pọ́ ọmọ Ọ̀yọ́ lẹ́yìn méjèèjì? So ọmọ Ọ̀yọ́ òun ni Pásítọ̀ Bánkọ́lé àti ẹ Almaroof. Pásítọ̀ Bánkọ́lé tó jẹ́ ọmọ Ọ̀yọ́ lòun fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti máa bẹ́ ọba òlú òun lórí. Ààrẹ tó jẹ́ ọmọ Ọ̀yọ́ náà sọ wípé láyé àti láyé ò lè bọ́ bọ́ mi lórí. So Ọ̀yọ́ làwọn méjèèjì kan jọ máa bára wọn máa drag ẹ o.
Kọ́lé ẹ̀yà ààrẹ, ẹ gbàgbé o.
Ẹ gbàgbó.
Aláàfin bá jáde lákòókò.
Pásítọ̀ Bánkọ́lé, ó in fact, ó pọ̀ ńlẹ̀ yẹn, ó pọ̀ gidi gan ni o. Ààrẹ bọ́bá gún wà. Pásítọ̀ Bánkọ́lé, ọmọ Ọ̀yọ́ ló ń dá yín lóhùn o. Ó ní ó pọ̀ ńbẹ̀ pé kẹ́kẹ́ bọ́lẹ̀ ńbẹ̀ o.
Tí wọ́n bá sọ yín pé Yorùbá nation ò lè dúró sà, tí wọ́n bá sọ yín pé ẹ ká gba Tinubu láàyè kó lọ fún 2023, mo sọ fún yín, ohun tí mo sọ pé mo máa ṣe ni mo máa ṣe. Ó ti kọjá ti tẹ́lẹ̀. Ó kọjá ti tẹ́lẹ̀. Lákòókò tá a wà yìí sà, ó kọjá ti tẹ́lẹ̀. Yorùbá nation máa dúró sà. Mo ń sọ tọrọ fún yín, ó máa dúró sà. Tó bá jẹ́ lóòótọ́ tí mo dẹ̀ mọ̀ wípé lóòótọ́ ni, tí kì bá ṣe pé bóyá pé ẹ ti padà sẹ́yìn pẹ̀lú àwọn ọ̀rọ̀ ìròyìn yín tí mo gbọ́, tí mo dẹ̀ mọ̀ wípé lóòótọ́ lẹ́ ń fi tọkàntọkàn tẹ̀lé Yorùbá nation, tẹ̀ dẹ̀ ń jà fúnlẹ̀ Yorùbá. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ́ ń jà fúnlẹ̀ Yorùbá, bí mo dẹ̀ ṣe mọ̀ láti ilẹ̀, tí kì í ṣe pé ẹ ti yí padà, tí kì í dẹ̀ ṣe pé bóyá ẹ ti gba wẹ́yìn, yes sir, ohun tí mo bá sọ, ẹ máa support ẹ̀. Ìdí tẹ́ ẹ máa fi support ẹ̀ ni wípé mi ì sọ wípé Aláàfin Ọ̀yọ́ máa kú, mi ò sọ bẹ́ẹ̀. Mo sọ wípé tálàáfin Ọ̀yọ́ bá tún jáde síta, tí bàbá bá tún sọ wípé kò sí Yorùbá nation kankan, pé a fẹ́ Yorùbá nation kankan, mo ní màá kó ogun jà ààfin yẹn. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Mo tó èrò tó máa kú láàfin yẹn máa pọ̀, márùn gbogbo bẹ̀ yẹn ni.
Ìyẹn ààfin Aláàfin.
Èmi bá kọ́lé ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ah, ààrẹ, ah, torí pé mi ò sọ̀rọ̀ rí, torí pé mo máa ń dákẹ́ ni. Ah, ẹ wo ààrẹ, ah, mo dúró lórí ọ̀rọ̀ mi sà, mo
Pásítọ̀ Bánkọ́lé, ṣé ẹ rí, mo kàn fẹ́ gbà yín nímọ̀ràn ni o. Mi ò ní kẹ́ ẹ gba àmọ̀ràn mi o.
Instead of pé ẹ fẹ́ lọ máa kógun ja palace yín lọ́yọ̀ọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ ọmọ Ọ̀yọ́, ṣe mọ̀ pé iná lẹ́ni nǹkan yín, nǹkan òun yẹn lè fi ṣe ẹ bẹ̀rẹ̀ sí ìtẹ́ pé tá a bá fẹ́ máa gbógun jara wa, ẹni ẹ fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ilé tiyín ná, kò sí wàhálà lórí yín sóyè yín bò. Ṣùgbọ́n èmi kò fẹ́ gba ìmọ̀ràn yín wá pé rather than pé a fẹ́ máa kógun jara wa, ẹ ṣe kọ́kọ́ bá wa fèsì irú agbára tẹ ní ẹni, ẹ kọ́kọ́ bá wa wọ Aso Rock lọ, kẹ́ bá wa lọ kí bàbá búbù, àbí kẹ́ ẹ tiẹ̀ pa gbogbo yẹn, ẹnì ṣó ń ní Kútọ́nù, abolóyè wà ń bẹ́ẹ̀, ọmọ ogun yẹn bá wa kó wọlé sí Kútọ́nù, kí wọ́n ṣe wọ́n bọ́ ṣe ṣe oúnjẹ ojú lọ́hùn náà, àbí kò yẹ yín ni? Èwo la gbọ́dọ̀ máa lérí ogun sí ara wa nígbà tógun tó ń jà wá ní ìta gan tó ju ogun ara wa gan lọ? Àbí igi wo la fẹ́ fi ṣe lè báyìí o?
Dé togun-togun ni mo dé, pẹ̀lú ìbínú tó le ni.
Orí mi, èmi náà rí bẹ́ẹ̀.
Pẹ̀lú ìbínú tó le ni. Ààrẹ, mo ti múra ogun tán yányán, mo múra ogun tán pátápátá. Ṣé ẹ ti gbọ́ mi sà? Mo ti múra ogun tán pátápátá sà. Ah, mi ò ẹ gbọ́dọ̀ back nǹkan tí mo sọ ni. Ẹ̀yin gángan máa sọ wípé, à, bàbá o, àwọn support wa ni o, ṣùgbọ́n tí bàbá gangan tó jẹ́ ọba ìlú wa ọba support wa, dandan ni kí ọba ìlú wa lọ sí. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin gangan lẹ máa sọ bẹ́ẹ̀. Ó ẹ̀yin ṣe sọ wípé ẹ̀yin ṣe sọ Olúwo ń sìn tẹ́ ẹ̀ sọ Aláàfin. Kí ló dé tẹ́ ẹ support wípé Olúwo ni ká dojú ìjà kọ, ká fa Aláàfin lẹ̀? Èmi ò dárúkọ ẹnì kankan mi.
Ẹ bóyá hypocrisy ló ń ṣe ìyẹn ààrẹ Bọ́bagúnwà ni wọ́n ṣe ní pé kẹ́ ẹ fèsì gbogbo ọba tó kù, kẹ́ ẹ fi Aláàfin lẹ̀. Bọ̀ ìsìn tó jẹ́ pé ẹ̀yin náà ti sọ pé ọmọ Ọ̀yọ́ ni yín, pé Aláàfin tẹ̀yin ń sọ yẹn, ẹ̀yin mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń sọ gẹ́gẹ́ bí ọmọ ọkọ, ipe ibẹ̀ lẹ ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Sample ní ti Aláàfin yẹn pé ṣẹ́yìn ọba tó kù, ṣẹ́ ẹ ti rí o, ẹ̀yin ọmọ Yorùbá tó kù, ṣẹ́ ẹ ti rí pé àti ọba ìlú mi mo ti bẹ̀rẹ̀ sí ní bẹ́ orí lọ o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jọ́ mu ọkọ ẹ̀, kò yí ààrẹ Bọ́bagúnwà bẹ́ẹ̀ ni, ó yé yín, kò yé wọn ni.
Sọ pé ẹnì kankan àní ẹni tó bá sọ wípé òun ò ní gbà, tó bá ní òun ò ní gbà, yes sir, á rí pípọ́n ojú Bánkọ́lé, á mọ nǹkan tí mo jẹ́. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín sà.
Pásítọ̀ Bánkọ́lé, àwọn gómìnà wa ò máa fọwọ́ sí i, àbí ṣé kò yẹ kẹ́ ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn lọ ni o, rather than àwọn bàbá tó jẹ́ pé kùjẹ́kùjẹ́ ni wọ́n? Wẹ́ since ẹ ti ní wípé àti ọba ìlú yín Aláàfin lẹ fẹ́ kọ́kọ́ bẹ́ lórí, honestly to me o, Pásítọ̀ Bánkọ́lé o, ẹ ǹlẹ́ o, ẹ̀yin àti ààrẹ Bọ́bagúnwà, ẹ bẹ̀rẹ̀ sí ní máa drag ọmọ Ọ̀yọ́ kúlẹ̀. Ẹ̀yin méjèèjì dẹ̀lẹ́ lórí ọba. Tẹ́lẹ̀ bá lóun fẹ́ gbórí ọba, títàn bá ní kó má gbórí ọba, ẹjọ́ máa drag ẹ̀ láàrin ara yín. Bóyá tẹ́ ẹ bá wá rí yẹn yanjú tán o, tẹ́ ẹ bá wá ní ẹ fẹ́ máa fò sórí àwọn ọba tó kù, bóyá irú àwa tí tó jẹ́ wípé àmẹ̀bọ làwa ń ṣe báyìí, bóyá àwa dá yín lóhùn properly. But for now, èmi ò tí ì ní kankan tí mo fẹ́ bá Pastor Bankole sọ, rather than ó ní good intention, ó ní àníyàn gidi, ṣùgbọ́n ìtara ló fi ń sọ àwọn ọ̀rọ̀ ní àsọdùn ṣe wà nú ọ̀rọ̀ ẹ̀. Kò yé yín, òun ní àsọdùn ṣe pọ̀ nínú ọ̀rọ̀ wọn. Gbogbo nǹkan tó ń sọ kọ́ ni ká take personal. Bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀rọ̀ wọn nìyẹn o, bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀rọ̀ wọn nìyẹn o. Gbogbo ẹ̀kọ́ la máa take personal. Àsọdùn ni, àsọdùn òun ni. Gbogbo àwọn plans tẹ́ ẹ review síta yẹn, mi ò rò wípé ó yẹ kẹ́ ẹ review lẹ̀ síta. Ẹ lọ núgbó, ẹ ń kọ́ àwọn Fúlàní. Ṣé ẹ rí lẹ́nujọ́ mẹ́ta àwọn kidnappers kan tí wọ́n gbé jáde? Ṣé ẹ rí pé Yorùbá ní gbogbo wọn, tí gbogbo wọn ń jẹ́wọ́ bí àwọn ṣe máa ń disguise, táwọn máa ń múra bí Fúlàní, tó máa rò pé Fúlàní làwọn, bọ́n ṣe ń pa ọmọ ìyá wọn, tó ń pa ọmọ bàbá wọn? Yorùbá ní gbogbo wọn o, wọ́n múra bí Fúlàní ni. Kẹ́ bá lè máa wo nǹkan táwa Yorùbá gan tá à ń ṣe fúnra, á dẹ̀ máa pariwo Fúlàní Fúlàní. Èyí táwa gan bára wa ṣe nú ilé ara wa ń kọ́. Ẹ́ Pásítọ̀ Bánkọ́lé, ẹ fẹ̀sọ̀ ṣe o, ẹ fi ẹ̀sọ̀ ẹ fi ṣe, ẹ rọra máa sọ ọ̀rọ̀ ẹnu. Tọ́rọ̀ bá ti jábọ́, kò ṣeé ṣàjọmọ́ o. Àsọdùn pọ̀ ní ẹnu yín. Tó bá dẹ̀ jẹ́ wípé agbára yẹn wà lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, ẹ fi sample wọn wá ká kọ̀ mọ̀ pé àkókò ṣe pé ẹjọ́ lásán ni. Give us action. Tí agbára yẹn bá wà ńlẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ, action ló yẹ kẹ́ ẹ gbé jáde, kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀ ní alágbára òun rojọ́ jù, wàá dá action bolẹ̀ ni.
Kò nídìí ẹjọ́, kò nídìí ariwo. Òun lèmi ò ṣe kọ́kọ́ dá Pastor Bankole lóhùn. Àti we have passed the stage of just talking, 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 talking. We need action. So me, I just believe, I mean, if it's real, let him display, let's see, rather than talk, rather than talk. Òun lèmi ò ṣe ka ọ̀rọ̀ tí Pastor Bankole sọ tó sọ kalẹ̀ kún. Ó kàn ń sọ̀rọ̀ ni. Tó bá mọ̀ pé ó wà nílẹ̀ yẹn bó ṣe ń sọ yẹn, kó gbé action síta. Kò nídìí ẹjọ́. Àti gbọ́ ẹjọ́, ẹjọ́ oríṣiríṣi ẹjọ́ la ti gbọ́. Àti pass stage ẹjọ́ ọlọ́ta wà ìkọ́lẹ́jọ́. Ṣùgbọ́n àwọn nǹkan tí wọ́n ń sọ ẹ̀ implicate Professor Banji Akintoye, kódà ẹ tún implicate Olóyè Sunday Igboho. Kò tí ẹ ń ṣe bọ́ọ̀bù tẹ́ni ẹ rìn mọ́ border yẹn lásán. Níbo ni ibo la ti rí i? Èyí tí wọ́n fà tí wọ́n parọ́ mọ́ ní olóyè, ṣebí wọ́n ní àwọn èèyàn ń pariwo pé olóyè ló lọ sí border. Ṣebí Pásítọ̀ Bánkọ́lé lọ́bọ̀tà páwọn lọ. Ẹ̀yin DSS, maybe you should rule that from the offences that you labelled for Sunday Igboho. Pastor Bankole is the one that said he went to open the border, not Igboho. So yẹ kẹ́ scrape yẹn kúrò nínú àwọn ẹ̀sùn tẹ́ ẹ fi parọ́ mọ́ olóyè Sunday Igboho. Ẹ scrape eléyìí kúrò. Pastor Bankole náà làwọn ṣe gbogbo àwọn rally tán dẹ̀ ń ṣe kiri pé olóyè ṣe yẹn. Pastor Bankole náà làwọn ṣe rally, wọn ní olóyè kọ́ o. Gbogbo àwọn mọ́tò tá a dẹ̀ ń rí tí wọ́n ṣe kinní yẹn, Pastor Bankole làwọn ra gbogbo ẹ̀, not olóyè Sunday Igboho, not olóyè Sunday Igboho. Àwọn owó tán wá dá fún àwọn agitators, mi ò rò pé wọ́n kó fún Pastor Bankole náà fi ra mọ́tò o, torí Pastor Bankole ní àpò ara òun lòún fi rà. Kódà ó ń tákù gbogbo àwọn agitators ẹni kọ́ńpọ̀tà kan wá tákù òun. Christmas ṣe ń wọlé, bí Christmas ṣe ń wọlé, a kú ọdún o, a kú ọdún, a kú ìyèdún o, ẹ̀mí wa kúkú ṣe púpọ̀. Ẹ̀ ẹ mọ̀ pọ̀ tí ọdún ò tí dé. Ẹ tètè máa pe Thelma Gold for all your 24, 18 karat gold. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ fẹ́ sí ni, san díẹ̀ díẹ̀ wà, kó tètè san tán before kó tó di Christmas, kó o bá lè fi gold ẹ̀ ṣe Christmas. Àwọn Italian wears ni o, àbáwọn aṣọ ọkùnrin ni o, àwọn gold, àwọn tó yẹ pé payment plan tún wà nílẹ̀ fún ẹ. Wọ́n wà ní ìlú New York, but they deliver worldwide. Call Thelma Gold.
Ó ga o. So this amebo came from Cutie. We get to understand that Ini Edo and Iyabo Ojo, they are fighting on top another woman's banana. Ìyẹn Mr. Taiwo Fọlábí Fasec Safex Cargo, ìyẹn Safex Global Cargo, is the MD of Safex Global Cargos and ìyẹn Port and Cargos, and also is the chairman of Marriott Hotel in Ikeja. They say, but this Ini Edo is always in a scandal concerning married men. Àfẹ́n pé wọ́n ṣèpè ẹ̀ fún ṣáá ni. But they ṣáà say Iyabo Ojo and Ini Edo, they are fighting their takongbon on top another banana. The man is a married man, Mr. Taiwo Afolabi. He is the owner of Surface Ports and Cargo. He is also the chairman of a Marriott Hotel, the one in Ikeja. I think he's also the dad of Lax, ALX. I think he's a musician like that. Iyabo Ojo and Ini Edo, they are fighting on top the man, or they are sharing the man, or they are fighting on top the man. This issue of Nollywood actresses always fighting themselves on top another woman's man bothers me. But this Ini Edo, she's always in a scandal concerning mine. I've been ah ah. But to me, oh, I'm going to say, Ini Edo, please leave it for Iyabo Ojo. Iyabo Ojo is kuku a single mother of two kids. So she can as well jayé orí ẹ̀ anyhow she wants to jayé orí ẹ̀. But you, Ini Edo, you are always in a scandal concerning men, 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 men. Kí ló dé? Although Aunty Iyabo is always too, oh, but Aunty Iyabo is more. Aunty Iyabo is always too, but kò dàbí ti Ini Edo yìí ni. We understand that the kò lè ṣe kó má wáyé because they have to maintain their bum bum that they do. Ṣé ẹ mọ̀ pé wọ́n ń ṣe ìdí?
Ṣé ẹ mọ̀ pé wọ́n máa ń ná ó dà pé ṣé every one one year àbí every 6 6 months kọ́ ni maintenance surgery ìdí tó ń ṣe 500,000 àbí 1 million ọ̀nà fi maintenance ẹ̀? Abẹ́ ẹ̀yin ọkùnrin tẹ̀ ń fẹ́ àwọn obìnrin tó ti enhance body wọn, tó ti ṣe dàbí tó ń ṣọyàn, ẹ kú ìnáwó owó maintenance gan lásán gan, nǹkan wọn ní town ni. Let's move on o. Èyí tá a rí gbọ́ la sọ yẹn, amẹ̀bọ̀ la kún ń ṣe ń bí. Disclaimer, disclaimer o, amẹ̀bọ̀ là ń ṣe o. Àǹtí Ìyábọ̀, carry go o. Wọ́n ní surface òun ló ń gbá gbogbo pùnání yẹn lọ́wọ́lọ́wọ́ yìí. Mr. Fọlábí, well done, na man you be. Ìyàwó ilé Mr. Fọlábí, ẹ pẹ̀lẹ́ mà o. Àwọn tó ní wọ́n jẹ banana ọkọ yín lélẹ́yìí o, ẹ má bínú jù o.
Sure you've all seen these pictures and the videos of these apprehended kidnappers. They are all Yoruba o. They are kidnappers in Ekiti State. One is even a retired police officer. He is Ayo Samuel. One is Johnson Apotieri from Agbado, Ekiti. They usually disguise as Fulani herdsmen to kidnap for ransom, kill and even rape their fellow Yorubas on the highways, farms and in the villages. They are all Yoruba. Wọ́n á máa di ẹ lọ wo fídíò wọn ti wà everywhere. Mi ò fẹ́ gbé sí ibí báyìí ni. Ẹ lọ wo fídíò wọn where they are all confessing. They confessed. Yorùbá ni wọ́n. Wọ́n máa disguise bíi Fulani herdsmen láti máa kidnap, láti máa gba ransom, láti máa pa, láti máa fellow Yorùbá ara wọn ni o. Fellow Yorùbá ara wọn. Ẹ já tẹ̀síwájú o.
Gbọ́, Kẹ́mi Bukola ló lè ṣe o. For all your Brazilian jewelries, àwọn big big Brazilian, look at lovely designs. For all your handmade, already made boo dresses, beautiful. Look at this yellow, beautiful, beautiful, already sold, or even this the material that you want. Kẹ́mi Bukola ló lè ṣe o. +23 +234 8022111530. Or call me, I'm going to give you the look at this design, beautiful designs. Ṣé ẹ mọ̀ pé ọdún ló ń bọ̀ yìí o? Change your wardrobe, buy for your mommy and buy for your daddy and your families at home. They have beautiful, lovely designs. Lovely designs ni wọ́n ní, wọ́n ti rán gbogbo ẹ̀ kalẹ̀ sí beautiful styles ní o. Àti àwọn jewelries wọn tó jẹ́ wípé tẹ́ ẹ bá gbẹlura báyìí, gold lọ́ máa ní pé ẹ kó sọ́rùn o. Ẹ pé Kẹ́mi Bukola stẹ̀. Beautiful designs tó jẹ́ pé wọ́n ṣẹ̀ já ní o. Àwọn Brazilian gold jewelries, àwọn big big one, big big Brazilian jewelries ní o. Big big ones. Call them, they have it, they have it. Beautiful designs, beautiful designs. Wọ́n ní gbogbo ẹ̀ lọ́dọ̀ Kẹ́mi Bukola. Àwọn ni wọ́n lè ṣe o. Kẹ́mi Bukola ló lè ṣe àwọn big Brazilian jewelries. Call them, they deliver worldwide.